Blade, blade, blade. Ta ló wà lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan? Blade.
Fathia leléyìí o. Fathia leléyìí o.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń wò nìkan wà Awikonko TV, àwọn ọmọ olóògbé, àwọn àbúrò olóògbé, àwọn náà lẹ́ ń wò nìkan wà Awikonko TV.
Ó ti bá dé bus stop. Ó kú èmi àti ẹ. Ọlọ́run o, ọba àánú, ẹ mọ́fì, tí wọ́n bá fi Àfọlábí, ọmọ àbá torí pé àwọn òun ìyá gbogbo wa, tí wọ́n bá bí ẹ, wọ́n bá bí ẹ, pé Ọlọ́run ọba rẹ̀. Ọmọ àwa, bàbá bí ẹ, Ọlọ́run ọba rẹ̀, sọ fún ọ pé Ọlọ́run ọba, ọmọ ọ̀kan ṣoṣo ni, ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Bàbá bí ẹ, pé kí ni tíra tó ń tẹ̀lé, sọ pé Al-Qur'an. Wọ́n fi Àfọlábí, ọmọ àwa, ọmọ bí ẹ, pé kí ni tíra tó ń lọ wọ́n fi kàábà lọ.
Ìlẹ́bù wọ́n lè fọ́ gbá kiri yìí o.
Ẹni Ọlọ́run ni ẹ́, ó ń kírun, kódà ó tún gbàwé Ramadan tó kọjá yìí, ó gbàwé Ramadan tó kọjá, táwa sì sẹ́rí sí. Ọlọ́run o, Ọlọ́run o, àrẹ jẹ́, ọlá iye èèyàn tó pọ̀ yìí, wọlé àrùn ta kí sí lára, wọlé àwọn òbí tó wà láàrin, Ọlọ́run ọlọ́run.
Tí ẹ bẹ́ẹ̀ ni o.
Ẹ bá wa dákẹ́ o.
Gbogbo owó tó bá bẹ̀rẹ̀ ọdún sọ pé láyé ayé náà. Gbogbo owó tó bá bẹ̀ yí pé kò sí bó ṣe lè pẹ́ láyé tó yóò kẹ̀wọ́ náà. Pariwo pariwo láyé láyé náà. Ó di méjì tá a wí. Ọmọ ní mẹ́ẹ̀ẹ́dẹ́ ó wá sí ayé. Ó sì.